Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àdúrà gbígbà. Ká máa sọ fún àwọn èèyàn kan máa gbàdúrà fún wa. Sometimes, kì í ṣe gbogbo èèyàn tí a bá come in contact with la máa ní kó máa ṣe prayer fún wa. Because individually, who are those people themselves? Because èèyàn gbọ́dọ̀ tún kó àkóbá sí ọ̀run ara ẹ̀. Because àwọn ẹlòmíì, ìkà ènìyàn ni wọ́n. So ṣé ó yẹ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ṣàdúrà fún èèyàn kí èèyàn máa ṣàmín? So èèyàn láti máa mọ irú àwọn èèyàn tó yẹ kó máa ṣàdúrà fún wa. Kí làwọn gan, irú èèyàn wo ni wọ́n jẹ́? Then irú àdúrà wo ló ń ṣe? Because bí èèyàn kan tí mo sọ fún, kò sí nǹkan tó wrong o pé kí èèyàn máa, torí irú àwọn parents wa ń sìn, tá bá pè wọ́n láti bí pé nǹkan kan ń ṣẹlẹ̀, without even telling them, some people will start running láti ṣe prayer fún wa. But àwa gangan, irú èèyàn wo la jẹ́? Ṣé àfọwọ́fà wa ni nǹkan tó ṣẹlẹ̀ sí wa? Ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa. Tó bá dẹ̀ ń ṣe àfọwọ́fà wa, then ibi tó ń lọ, ṣá mọ ibi tó ń gbé prayer yẹn lọ? Not only our parents, it might be family members, it might be friends, it might be siblings. Ṣá mọ ibi tó ń gbé prayer yẹn lọ? Ṣé ibi tá believe pé wọ́n máa gbé prayer lọ ni wọ́n ń gbé prayer lọ? Then some people, they will pray for you positively, some people negatively. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ ni ká má máa sọ pé everybody ni kó máa pray fún wa. And sometimes prayer wa, relationship ta ní pẹ̀lú Ọlọ́run, ó wà more important ju pé ká máa sọ pé káwọn èèyàn máa pray fún wa lọ. Bí kò sẹ́ni tó máa fi ọ̀rọ̀ ara ẹ̀ sílẹ̀ tó máa gbọ́ tiwa. Even babaláwo, ọmọ ẹ̀ ò lè sọ pé kó ṣe prayer fún òun sìn, kí ẹlòmíì ní kó ṣe prayer fún òun, tọ́mọ ẹ̀ ló kọ́kọ́ máa ṣe. Wọ́n ní tí iná bá jó ni tó jó ọmọ ẹni, tara èèyàn lèèyàn kọ́kọ́ máa gbọ̀n. Tó bá gbọ́n tara, á gbọ́n ti ọmọ, á gbọ́n ti ìyàwó, á gbọ́n tẹbí, á gbọ́n tara àta. But ẹ jẹ́ ká ní relationship pẹ̀lú Ọlọ́run wa. Because tá bá ní relationship pẹ̀lú Ọlọ́run wa, it's secret between us and our God. Because tó bá sọ pé kéèyàn kan ṣe prayer fún ẹ, tẹ bá ní fallout nígbà míì, gbogbo ayé ló máa gbọ́. Not everybody, because everybody and some people ṣì wà tó yẹ pé wọ́n máa keep secret yàn. But some people, tẹ bá ti ní fallout, ìbínú yẹn, wọ́n máa sọ gbogbo nǹkan tí wọ́n mọ̀ nípa ẹ̀ ní. Ọlọ́run má mú gbogbo wa. But pray for yourself. Bá Ọlọ́run ẹ ní relationship. À kì í ṣègbà tó bá lọ sí church or tó bá lọ sí mọ́ṣáláṣí ni àdúrà yẹn máa gbà. Ṣe dáadáa pẹ̀lú èèyàn, ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run, because a lè fara pamọ́ fún. Òun ló dá wa, ó mọ̀ wá. Before we even open our mouth, ó mọ nǹkan tá a fẹ́. Because a lot of people, they don't even pray, but they are blessed because they have pure heart. Wọn ò ro aburú sọmọlàkejì, wọn ò fẹnu bà tọmọlàkejì wọn jẹ́. They are not envious. Tọmọlàkejì wọn bá ní, wọn ò ní máa gbàdúrà pé kó jábọ́ lọ́wọ́ ẹ̀. They are happy. Wọ́n lè má ní tó yàn, but they are happy, they are contented. Nǹkan tó wà nìyẹn. Kí wọ́n nítẹ̀lọ́rùn, kí wọ́n lè máa fàdúrà tí kí wọ́n má yọ̀lẹ̀. That's all I'm going to talk about today. But ẹ jẹ́ ká learn to pray for ourselves. À ń kí ṣe pé tá a bá ń gbàdúrà, tá a bá ń jágbe mọ́ Ọlọ́run nìkan lọ́lọ́run máa gbàdúrà. Just before you go to bed at night, ó tiẹ̀ lè má kúnlẹ̀, just pray. Ọlọ́run rọ́kàn ẹ̀. Tó bá dẹ̀ jí láàárọ̀ náà, tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí ọ̀pọ̀lọpọ̀ ló sùn lánàá tí wọ́n ò jí mọ́ lónìí. Ọlọ́run kẹ́ mọ́ pẹ́ láàyè, ó lajú, ó fi ríran, etí ó fi gbọ́ràn, ẹnu ó lè fi sọ̀rọ̀. Kí ni èèyàn tún fẹ́? Ojú èèyàn fi ríran, ọpẹ́, alihamdulilayi. Nǹkan tí mo máa sọ nípa ẹni, Ọlọ́run ò ní mú wa àdẹ́ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.